Tẹ rí tí Kàbísanra Media tí n bá sọ wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ó yẹ kí gbogbo wa ti mọ̀ níwọ̀n tó bá ti mọ Kàbísanra Media tipẹ́. Ṣé mọ̀ pé Noah Ezekiel jáde, ẹni ibi tá a bá ti rí tóun àti àwọn kìíní tá a ti jẹ́ negotiate ká wá sọ, àwọn ò ní ìdí àti máa sọ pé ibi tẹ́ bá ti ń negotiate. Àkọ́kọ́ nìyẹn. Bó tẹ̀ jẹ́ pé mo ti fún ẹ lésì, àmọ́ mo kàn fẹ́ jẹ́ kí ayé ó rí irọ́ tó ń pa, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n jọ wà tẹ́lẹ̀, ìjà ló dé lórí dòwe. Now, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ, ká wá rí i pé ìjà ti dé láàárín wọn sẹ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Noah Ezekiel ò lè bọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ jáde.
Ẹ wá sọ pé Islam wà láwọn ìlú kan, ẹ̀wọ̀n ṣe kinní kan mélòó wà nílẹ̀ Yorùbá, torí pé wọn ò ráyè dominate àbí conquer ni. Ẹ padà sínú ìtàn Iraq. Ẹ jẹ́ ká jọ wo research tí mo ṣe. Báwo ni àwọn ìlú tí mo dárúkọ ṣe di ìlú mùsùlùmí? Àti pé ìgbà tó di mùsùlùmí tán tán, Islam conquer tán, kí ló ṣẹlẹ̀ sí àwọn ìṣèjọba wọn? Iraq, báwo ló ṣe di ìlú mùsùlùmí? Ogun ni wọ́n fi kó wọbẹ̀, ogun wọ́n fi gbé wọbẹ̀, ó dominate àwọn èèyàn l'option wọ́n wọnú ẹ̀. Iran tó jẹ́ Persia, ogun wọ́n fi gbé Islam wọbẹ̀, ó dominate àwọn èèyàn l'option. Turkey, conquest náà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n fogun wọlé ni.
Gbẹ́nu sọ̀hún, ọmọ yìí, gbẹ́nu sọ̀hún, làákàyè ẹ kú gan. Àní tó o bá fẹ́ sọ̀rọ̀ àkọ́kọ́, wàá kọ́kọ́ jókòó, wàá digest ẹ̀ well. Nígbà tí Bible yìí ti sọ pé ológogoro nìyí. Bọ̀bọ̀ yìí ó ṣàṣẹ́fù. Ṣe mọ̀ pé ms bàbá ni bàbá bá wí, ó ṣàbẹ̀rẹ̀ sí ní gangan apá ọkọ̀ apá gidi kan, ó bẹ̀rẹ̀ sí ní mú story oríṣiríṣi wá. Àmọ́ thank God, àwọn oníṣẹ̀ṣe ní kó gbẹ́nu dákẹ́, kò sí ìtò kan pẹ̀lú ọ̀rọ̀ wọn. Ó lè ní ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ jẹ́ á gbọ́.
Ká wá lọ ka Deuteronomy 7 verses 1 to 2.
Àwọn oníṣẹ̀ṣe wọ́n fún wọn lésì padà báyìí.
Jẹ́ ká kà. Only when the Lord your God brings you into the land that you are entering to possess, you must destroy them totally. Make no treaty with them and show them no mercy. Tí àwọn Christians bá ń fẹ́, because they don't want us to read some verse. And at the end of the day, they will say they have a holy Bible. They tell us that some things in their Bible is no longer applicable to today. But at the end of the day, their Bible is made of the Old Testament and the New Testament. Like, they think everybody is that daft. Tí ó dẹ̀ possible. Into the you're entering to possess, you must destroy them totally. Oh, God sọ pé kí wọ́n destroy gbogbo àwọn tó wà ń bẹ̀ totally. Ọmọdé o, ẹran o, everybody totally. Kán destroy wọn. God yẹn náà sọ pé ó dá gbogbo èyí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, òun náà ló yẹ kó dá àwọn people yìí náà. Ó ní kán destroy wọn totally. Ó ní no, make no treaty with them. Má bá wọn ṣe, má ní àjọṣepọ̀ kankan pẹ̀lú wọn, kò tiẹ̀ sí pé báyé wọn jẹ́. Kò nísìnyí, ó dàbí kẹ́nìkan sọ pé òkè o, àwọn ìlú kan o, wọ́n ṣe nǹkan báyìí fáwọn o, ẹni yẹn wá ní ẹ lọ pa gbogbo ìlú yẹn run torí pọ́n ṣẹ̀yìn. So wọn ẹ̀ lè identify àwọn tó ṣẹ̀ wọ́n nínú yẹn àbí lórílẹ̀‐èdè yẹn. Ó ní kẹ́ wá ní, ó ní kẹ́ lọ pa everybody tó wà ń bẹ̀ torí ẹ̀ṣẹ̀ yẹn. So bàbá mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá wa unmute mic yín, ẹ sọ ẹ̀ṣẹ̀ táwọn people yìí ṣẹ̀, èyí tó ń sọ nínú Deuteronomy yìí ni o.
Yorùbá colonialism fúnra ẹ̀, it is born out of economic expedition. Now, what is economic expedition? The European countries to engage in colonialism, yes, some of them identified as Christians, which that is not deniable. They had the religion as wípé they are Christians. However, it is not the so they didn't what's it called, colonize Nigerians for the sole purpose of making them Christians. They made them slaves. They did it for economic reasons. And to be as short as possible, it was Christians also who engaged and made sure that this thing was stopped.
Irọ́ bá
Lórí irọ́.
This thing was stopped. Have you heard of Thomas Clarkson?
Instead táwọn máa fi kó wa lẹ́rú, ó better káwọn kó wa sí orílẹ̀-èdè wa. Ṣe understand? Ó better káwọn kó wa sí orílẹ̀-èdè wa, káwọn sọ wá di slave, kí àwa máa rà lọ́wọ́ wọn. It was a better business for them at the time because ayé lajú sí, they could not continue the slavery bó ṣe ń ṣe. Up till now, gbogbo nǹkan wọn la ṣì ń lò. So you are now telling me pé they just left. Did they just leave? Did they just leave? Oh, Christians ló wá gbà wá. Deuteronomy verse 20, chapter 20, verse 10 to 18. Òun la máa kà báyìí sí.
Àwọn mùsùlùmí, ibi tán bá dé, wọ́n máa ń gba ìlú ni wọ́n ṣe kíní kan. Á ní kó máa ṣe research dáadáa kó tó máa jáde sọ̀rọ̀. Ògógóró, má jẹ́ kó ògógóró dá ẹ láàmú pa ẹ́. Àwa máa ń ṣe research ní lọ béèrè lọ́wọ́ tó bá gbọ́n tó ń pè ní kàbí sọ̀rọ̀ káwa tó gbọ́rọ̀ jáde, a ti máa rí confam. Tá a bá sọ pé lágbájá yìí ṣe nǹkan lónìí, ẹ lọ sọ dáadáa, àparọ́ mọ́. Òun lè wá máa sọ pé ẹ ìkàlọ́ ibo la ti rí cam evidence wá. Òun náà mọ̀ pé n tá a sọ yẹn confam ni, ló ṣe ń wá pé ibo la ti gbọ́ lórí wípé àwọn mùsùlùmí náà ń gba ilẹ̀, náà ń kó àwọn náà ń gbalẹ̀, náà ń jagun gbalẹ̀. Mùsùlùmí kọ́ o. Àwọn ò ń ṣe ẹni tí ń jagun gbalẹ̀. Àwa máa ń propagate Islam ni pé Islam bó ti rí bó ti rí, àwọn tó bá dẹ̀ like ẹ̀, wọ́n á tẹ̀lé. Gbogbo ìtẹ́ ẹ̀ ń sọ sẹ́yìn yẹn, a sì ń bọ̀ lórí ẹ̀. Wọ́n pààyàn, wọ́n ṣe kíní kan, a sì ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ ẹgbẹ́ mo lórí pé mo máa ìsáyà wá lánàá. Deuteronomy ni mo fẹ́ kàlẹ́ ní Deuteronomy 7 verse 1 to 2 tárábìnrin yẹn sọ, ẹ máa gbọ́. Ó ní nígbà tí Olúwa Ọlọ́run yín bá mú yín lọ wọ ilẹ̀ tí ẹ̀ ń lọ gbà, ilẹ̀ tí ẹ̀ ń lọ gbà, tí kì í, ẹ máa gbọ́, ilẹ̀ tí ẹ̀ ń lọ gbà, àwọn bọ́nà nílẹ̀, wọ́n fẹ́ lọ gba ilẹ̀ onílẹ̀. Ó ní ó sì lé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè níwájú yín jáde, á wá lé gbogbo àwọn èèyàn ọbẹ̀, ẹ máa lé wọn jáde. Àwọn ará Hítì, àwọn ará Gígásì, àwọn ará Ámórì, àwọn ará Kénáánì, àwọn ará Pẹ́rísì, àwọn ará Ífì, àwọn ará Jébúsì, orílẹ̀-èdè méje tí ó pọ̀ tí ó sì lágbára jù yín lọ. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n lágbára ju àwọn Kìrìsìtẹ́nì yìí lọ o. Ọlọ́run sì ní kó lọ, Ọlọ́run wọn sì ní kó lọ kógun jà wọ́n, kó lọ gbà wọ́n nílẹ̀ wọn ó lè. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Israẹli lọ́wọ́ o. Ẹ wo bó ṣe ba Iraq, bó ṣe ba gbogbo Muslim country jẹ́ tó wọ́n fẹ́ dominate ilé ibẹ̀. Iran, Iraq, àwọn ni wọ́n ń dá wàhálà lẹ́m̀bẹ́. Wá dé kí ló ń pe ẹ Palestine, àwọn yìí náà ni ilẹ̀ onílẹ̀ náà máa ń gbà. Báíbù wọn ló sọ bẹ́ẹ̀. Deuteronomy 7 verse 1 to 2 ló sọ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè méje tó ti lágbára síwájú yín ló kà yìí. Ó ní nígbà torí pé àwọn orílẹ̀-èdè yẹn ṣe kí ni, wọ́n lágbára jù yín lọ, ẹ wá jọ kógun jà wọ́n torí pé nǹkan àlùmọ́nì wọn, àwọn gold tí wọ́n ní nínú ìlú wọn. Ọlọ́run nígbà tí Olúwa Ọlọ́run yín bá fi wọ́n fún yín, tí ẹ bá sì ṣẹ́gun wọn, ẹ gbọ́dọ̀ pa wọ́n run pátápátá. Ẹ má ṣe dá, ẹ máa gbọ́, àṣàpá àyàn nìyí nú Ezekiel. Ẹ̀yin gangan ni bandit Nàìjíríà. Àṣírí ṣe ń tú báyìí ni. Deuteronomy 7 verse 1 to 2, ẹ̀yin gangan ni bandit Nàìjíríà, ẹ̀yin àtàwọn aláṣìṣe, ẹ wá ń parọ́ mọ́ Islam. Ọlọ́run ọba yẹn tún sọ fún wọn ní verse 2, ó ní ní Olúwa Ọlọ́run yín bá fi wọ́n fún yín, tí ẹ bá ṣẹ́gun wọn, ẹ gbọ́dọ̀ pa wọ́n run pátápátá. Ẹ má ṣe dá májẹ̀mú pẹ̀lú wọn, kí ẹ má sì ṣàánú wọn. Ah! Àṣà ẹ̀ náànú, àìnáànú náà ló ń jẹ́ kẹ́ ẹ máa pààyàn kiri, tẹ́ ẹ wá ń parọ́ pé mùsùlùmí ló ń pààyàn. Àbí ṣé kì í ṣe bá ẹsẹ̀ báìbù yìí ní Deuteronomy táǹkà yìí ni? Now, ibi tó tún tẹ̀lé, ẹ máa gbọ́ o. Ẹ ti nínú Deuteronomy yẹn náà, ẹ jẹ́ á tún lọ sí Deuteronomy 20 verse 10 to 18. Ẹ máa gbọ́ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn people yìí, àwọn gangan ni bandits. Àwọn náà gbé òwò ẹrú, àwọn ni wọ́n gbé wá sílẹ̀ Yorùbá tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn lẹ́rú nígbà náà.
Ẹ wá wo ẹni tó sọ̀rọ̀ ní ẹ, àwọn náà ni wọ́n stop ẹ̀. Kì í ṣe Kìrìsìtẹ́nì ló stop òwò ẹrú o. Kìrìsìtẹ́nì kan kò stop òwò ẹrú. Tá a bá lọ sí Badagry, wọ́n ya àwọn ìyá yẹn àti bàbá yẹn, àwọn méjì tí wọ́n jagun fówó ẹrú ṣíṣe nìyẹn, tí wọ́n bá wọn fàǹgbà náà. Now, ẹ wá já lọ sí Deuteronomy 20 verse 10 to 18. Màá kọ̀ ká kẹwàá náà lọ kàkà lọ wò dáadáa. Ó ní nígbà tí ẹ bá dé síwájú ìlú kan láti bá wọn jagun, ẹ kọ́kọ́ fi àlàáfíà fún wọn. Ẹ máa gbọ́ o. Ó ní tẹ́ ẹ bá kọ́kọ́ dé ìlú náà, ẹ fẹ́ bá wọn jagun ni o, ẹ wàá kọ́kọ́ gbé Báìbù lé wọn lọ́wọ́. Gbogbo wọn tó bá lọ sí school, primary school gbà náà, irú ẹ̀ ni wọ́n fi há Báìbù blue kan báyìí lé wa lọ́wọ́, ká lè máa rò pé alálàáfíà ni wọ́n. Ọlọ́run wọn ló sọ bẹ́ẹ̀ o. Deuteronomy 20 verse 10 to 18. Ó wá ní tí wọ́n bá, ẹ máa gbọ́, tí wọ́n bá dá yín lóhùn ní àlàáfíà, tí wọ́n sì ṣí ibodè wọn, kí gbogbo ènìyàn inú rẹ̀ di ẹrú fún yín, kí wọ́n sì máa sìn yín. Ta ló ń kóyàn lẹ́rú báyìí? Noah Ezekiel, ta ló lè agbalẹ̀ onílẹ̀? Ṣẹ́yìn kọ́ lẹ fẹ́ wá gbalẹ̀ Yorùbá báyìí? Àbí Báìbù tí yín ló sọ yìí? Mo ayé alukurani tó gbogbo ṣáàkọ̀ ní òun lọ́n gúgù ní ìwẹ́ǹdè gẹ́gẹ́ de kínní kan, òun ní ayé Báìbù yín tó fojú hàn rí. Ọlọ́run ọba wọn tún wá sọ pé ṣùgbọ́n bí wọn kò bá fẹ́ àlàáfíà, tí wọ́n sì ń bá yín jà, kí ẹ dó ti ìlú náà. Tí wọn bá bá yín jà, ẹ bá wọn fà á. Ẹ máa wá gbọ́ tẹ́ máa fi mọ̀ pé apààyàn ni wọ́n rèé o. Ẹ máa gbọ́ o. Ó ní nígbà tí Olúwa Ọlọ́run yín bá sì fi lé yín lọ́wọ́, kí ẹ fi idà pa gbogbo wọn, àwọn ọkùnrin inú rẹ̀, gbogbo inú ìlú tẹ́ bá wọ̀ o. Tí Ọlọ́run bá ti fún yín báyìí, tó ti fi fún wọn báyìí, gbogbo àwọn ọkùnrin inú ìlú yẹn ni ẹ pàdánù. Lọ́ka Deuteronomy ni lọ́ka. Eléyìí ń sọ̀rọ̀ pé à ń rò ó sọ lórí. Ẹ sì ń pè wá lápá àyàn. Àṣeyìn gangan lápá àyàn, àṣeyìn gangan ni bandit tẹ́ ń kọ́ wọn ọmọ ọlọ́mọ lọ ṣẹrú níbòmíì. Ẹ wàá dọ́gbọ́n kó wọn, ẹ dọ́gbọ́n ní bandit wọnú ìlú, ẹ kọ́ ọmọ ọlọ́mọ lọ. Àbí Báìbù yín ló sọ yìí náà? Ẹ sì ń tàbùkù Islam láti jọ́njọ́ yìí. Ẹ wá ń jẹ́ káwa náà lọ máa ka Báìbù ní ìsìn. Ah, Ọlọ́run kò ṣàánú wa o. Ó ní ṣùgbọ́n àwọn obìnrin, àwọn ọmọdé, àwọn ohun ọ̀sìn àti ohun gbogbo tí ó wà nínú ìlú náà, gbogbo ìkógun rẹ̀ ni ẹ lè mú fún ara yín. Ẹ ó sì máa jẹ èrè àwọn ọ̀tá yín, ẹ̀yin tí Olúwa Ọlọ́run yín fún yín. Ẹ máa gbọ́, ó ní àwọn ìyàwó oníyàwó, ẹ kó wọn, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹbí ẹlẹ́bí, ẹ kó wọn. Ìyẹn jèrè ìkógun yín. Ẹ wá ń sọ wípé Islam ní ẹ̀sìn ogun. Ṣé Kìrìsìtẹ́nì ò ń ṣẹ̀sìn ogun báyìí? Àwọn iná oníṣẹ̀ṣe yín náà bá wa tó àṣírí yín síta, tàwa náà fi lọ kà báyìí. Noah Ezekiel àti gbogbo àwọn pásítọ̀ yín, àṣeṣe lẹ wá fẹ́ kó wa lẹ́rú ní Nàìjíríà. Ọlọ́run ò gbà fún yín ni. Àṣé gbogbo system tẹ fi ń ha Bible blue lé wa lọ́wọ́. Ìwọ náà, gbogbo wọn tó bá jẹ́ ọmọ mùsùlùmí, àbí wọn tó torí ẹ pé tó jẹ́ ọmọ Yorùbá gidi, ìwọ náà lọ sí street yín, ẹ kàn ń bú Islam ni. Nísìnyí ní street yín, ìwọ náà wo iye church tó wà ńbẹ̀, kó o wo iye mọ́sálásí tó wà ńbẹ̀. Mọ́sálásí lè má ju méjì lọ, kí ṣọ́ọ̀ṣì tó bíi 1,000 ní àdúgbò kan. Àdúgbò tẹ́mi ń gbé, ní street wa lásán, mo sì lè ka church 20. Mọ́sálásí ẹyọ kan táwa ní, òun nìkan náà ni àdẹ̀fi mọ́sálásí kan tó tún wà lókè lọ́dọ̀ wa. Ẹ wá wòye church. Ẹlòmíì á rent ṣọ́ọ̀ṣì, á rent, ẹlòmíì rent ṣọ́ọ̀bù, ó fi ṣe ṣọ́ọ̀ṣì. Ṣe bẹ́ẹ̀ iná lẹ́ ń sponsor wọn? Ṣọ́ọ̀ṣì yóò wá kún mọ́. Èyí tó kù náà ní pé kẹ́ ẹ máa wá lo bandit láti lè fi máa parọ́ mọ́ Islam. Àṣírí yín ti tú o. Ìwọ náà tó bá jẹ́ olóríire ẹ̀dá, ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì náà, lọ kà á Deuteronomy 20 verse 10 to 18. Lọ kà á kó gbọ́ ohun tọ́lọ́wọ́n ọba yín sọ pé kẹ́ ẹ máa lọ fi ogun, kẹ́ ẹ lọ fi jà wọ́n. Gbogbo àwọn ọkùnrin, ẹ pa gbogbo àwọn ọkùnrin. Òun náà àwọn bandit yẹn ṣe ń jọ́ sí ẹ̀rí pọ́kùnrin náà pánú wọn. Báìbù wọn ló sọ bẹ́ẹ̀. Ẹ pa àwọn ọkùnrin, àmọ́ àwọn ìyàwó wọn, àwọn ọmọdé, àwọn nǹkan sí wọn, ẹ kó wọn, ẹ fi wọ́n ṣe èrè.
Kẹ́ ẹ máa lò wọ́n nílòkulò. Ẹ sì ń parọ́ pé Islam ni. Àṣẹyìn ló lórí ibú ẹ̀dá tẹ̀ ń ba tìyẹ, tẹ̀ ń ba ayé jẹ́. Ọlọ́run yóò mú gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń ba Islam jẹ́, tẹ́ jẹ́ sí pé ẹ̀yin gangan ni ẹ wà ń di bandit. Deuteronomy yìí ti jẹ́ àmọ̀ pé ẹ̀yin gangan, ẹ̀yin Kìrìsìtẹ́nì gangan lẹ wà ní di bandit. Ọlọ́run yóò sì mú gbogbo ẹ̀yin tẹ̀ wà ń di ẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run. Nura Ezekiel, àṣírí yín ti tú o. Àwọn oníṣẹ̀ṣe ti tú àṣírí yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mo ti sọ wípé sísìn fíìmù ní ìjà yín. Kọ́lé Oṣó ni Kọ́lé Oṣó part 3, Kọ́lé Oṣó Kìrìsìtẹ́nì and oníṣẹ̀ṣe part 3 òun lélẹ́yìí, part 4 ń bọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ dé kọ̀ọ̀kan wa. Gbogbo wa tó jẹ́ ọmọ mùsùlùmí, máa sọ pé alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Ṣe rí ilẹ̀ Yorùbá, mùsùlùmí ò gbalẹ̀ Yorùbá o. Mùsùlùmí ò dẹ̀ ready àti sọ pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn Kìrìsìtẹ́nì gangan ni wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. Ìwọ tó ń sọ pé mùsùlùmí, sọ iye mọ́sálásí tó wà ládùúgbò yín, kò kàyé ṣọ́ọ̀ṣì tó wà ládùúgbò yín. Àwọn ogun ló fẹ́ gbalẹ̀? Lọ sọ́nà express Ìbàdàn, wòye ṣọ́ọ̀ṣì tó wà ńbẹ̀. Lọ sọ́nà express ọ̀nà Èkó, wòye ṣọ́ọ̀ṣì tó wà ńbẹ̀. Lọ àdúgbò yín, wòye ṣọ́ọ̀ṣì tó wà ńbẹ̀. Wàá kàyé mọ́sálásí tó wà ládùúgbò yín kó o tó mọ ẹni tó fẹ́ jagun gbalẹ̀ lé àdúgbò yín pé táwọn wo gan ló fẹ́ gbalẹ̀. Ọlọ́run ní jẹ́ kọ́pọlọ wa ó lọ, ọpọlọ èmi àti ẹ ò ní lọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe, ìkan náà ni wá. Ẹ má jẹ́ kí wọn pípù yìí tàn wá, ẹ má jẹ́ ọ́n tàn wá. Ìkan ṣoṣo náà ni gbogbo wa. Yìí tèmi ń sọ nìyẹn. Àmọ́ téèyàn kan bá ti dé tó wá ní ẹ òun fẹ́ tàbùkù bá Islam, àwa náà yóò máa wú ìdí yín jáde. Àníṣe apààyàn àwọn Kìrìsìtẹ́nì. Deuteronomy 20 verse 10 to 18 ó sọ bẹ́ẹ̀. Deuteronomy 7 verse 1 to 2 ó sọ wípé ẹ lọ gba ilẹ̀ onílẹ̀, ẹ̀ ń kólẹ̀, ẹ̀ ń kó àwọn èèyàn lẹ́rú. Àṣẹyìn lẹ dá oko ogun, okòwò ẹrú lẹ̀ ń gbà náà. Ọlọ́run ò ní ṣàforíjì fún gbogbo yín. Sálámù alaykum.